Fógo rẹ, mú mi lò ó fógo rẹ, ìyókù ayé mi bàbá, mú mi lò ó fógo rẹ. Ọ̀rọ̀ ìyànjú. Ẹ̀yin baálé ilé, ẹ̀yin bàbá nínú ilé, ẹ̀yin ọkọ nínú ilé, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Àwọn wo ni mo fẹ́ bá sọ̀rọ̀? Àwọn aluni ọkọ, àwọn ọkọ tó ń lu ìyàwó wọn, àwọn ni mo fẹ́ bá sọ̀rọ̀. Kí ló dé tó fi ń lu ìyàwó rẹ ní ìgbà gbogbo? Ọ̀rọ̀ ò gbọ́dọ̀ tó ọ̀rọ̀, ìjà kékeré ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Àwọn nǹkan tí ò tiẹ̀ tó nǹkan rárá rárá, ó ti di gbígbani létí, ó ti di lílu ni. Kò dáa, kò dáa, kò bá ìfẹ́ Ọlọ́run mu. Tó o bá wo Genesis orí 2 ẹsẹ̀ 24, Bíbélì sọ fún wa níbẹ̀ wípé nítorí ìdí èyí ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fara mọ́ aya rẹ̀, àwọn méjèèjì wọ́n sì di ọ̀kan ṣoṣo. Ó dáa, tó bá wá jẹ́ wípé ìwọ àti ìyàwó rẹ ọ̀kan ṣoṣo ńlẹ̀ jẹ́, kí ló wá fà á tó fi ń lu ara rẹ, tó ronú wípé ìyàwó rẹ ló ń lù? Ṣé ènìyàn ṣáà lè jókòó kó jókòó, kó ènìyàn ó jókòó kó bẹ̀rẹ̀ sí ní gbá rẹ̀ lójú, kó máa gbá rẹ̀ létí, kó máa sọ rẹ̀ ní ẹ̀ṣẹ́? Àwọn ènìyàn ó máa ronú nǹkan mìíràn sí i. Torí náà má lu aya rẹ mọ́. Ó ní kinní kan tí ó ti sọnù nínú ọ̀dẹ̀dẹ̀ yín, mo sì fẹ́ kó wárí ní àṣálẹ́ yìí. Ohun náà ni Jésù. Ǹjẹ́ ẹ fi Jésù sí olórí ilé yín? Ǹjẹ́ ẹ máa ń gbàdúrà ní òrò òwúrọ̀? Ǹjẹ́ ẹ máa ń gbà ní àṣálẹ́? Ǹjẹ́ tí ìṣòro kan bá wà, ǹjẹ́ ìwọ àti ìyàwó rẹ jọ ń fi ọwọ́ sowọ́pọ̀ kẹ́ ẹ jọ gbàdúrà? Àbájọ ẹ kì í ṣe bẹ́ẹ̀. Ó náà ló fà á. Tí ẹ bá ti lè fi Jésù sí olórí ilé yín, dájúdájú àlàáfíà yóò jọba lọ́ọ̀dẹ̀ yín. Torí nínú rẹ̀, ẹ ó lè máa jókòó láti bára yín dámọ̀ràn. Nínú rẹ̀, ó lè máa pe ìyàwó rẹ wípé n tó ṣe fún mi yìí ò dáa. Nínú rẹ̀, ó lè máa sọ níwájú àwọn ọmọ wípé ó jẹ́ bàbá rere, nítorí pé ìwà rẹ yóò fi ọ́ hàn.